Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbọ́dọ̀ bàjẹ́ torí kò síbòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti lè máa wò wá.
Bẹ́ẹ̀ni.
Ìkànnì alálùbáríkà, ìkànnì aláràgbà yìí dáná ní Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Bóyá ká kọ́kọ́ máa kí àwọn aráalé a kú àjọ̀dún
pé bẹ́ẹ̀ ni pé a kú àyájọ́ ọdún òmìnira. Bẹ́ẹ̀ ni, gbogbo aráalé, a kí yín o. Gbogbo ibi tẹ́ ẹ ti láǹfààní láti mọ wò wá ní dédé àkókò yìí, a kí onílé, a kí àlejò, a kí ọba ìlú, bẹ́ẹ̀ ni, Àsìkóbìnrin, a kú oríire àjọ̀dún 60 ọdún, bẹ́ẹ̀ ni, gbogbo wọn la kí.
Akọ́kùnrin, akóbìnrin. Akáwọn ládéládé gbogbo. Akáwọn gómìnà wa, àkí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari, gbogbo ẹ̀yin lọ́gàá lọ́gàá, gbogbo ẹ̀yin àgbààgbà gbogbo, la kí o.
gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùnlú, gbogbo yín pátá la kí, bẹ́ẹ̀ ni.
Akáwọn ọ̀dọ́ náà. Akáwọn oníròyìn bíi tíá.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin òṣìṣẹ́, gbogbo yín pátápátá òun náà la kí.
Gbogbo yín pátá.
A kú oríire àjọ̀dún 60 ọdún tí orílẹ̀-èdè Nàìjíríà tó pé.
gba òmìnira.
Àdúpẹ́.
Òmìnira wa wà ní domi ìnira fún wa.
Àmín o, àmín, àmín,
Àdúrà tá à ń gbà fún wa náà nìyẹn. Orúkọ mi ò mà yí padà, Ben Olúwakínyẹyẹ lórúkọ tèmi jẹ́.
Bẹ́ẹ̀ ni, Olúṣọlá ọmọ Aliu òun náà lèmi jẹ́.
Lónìí a ti dé sí ojú mọ́mọ́wòrán yín ní pápápá náà ni a ó máa ṣe. Ẹ má bínú, àtọ̀rọ̀ gáfárà, ó yẹ kí a ti débí ṣáájú àkókò yìí. Àwọn nǹkan kan ẹ kú mọ̀ pé èyí náà ní ọjọ́ ọ̀tọ̀ ni, ọjọ́ ayọ̀ ní gbogbo wa náà di àjọ ń yayọ̀ ọdún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà.
ẹ̀dà wọn díẹ̀. ọjọ́ ọ̀tọ̀ ni,
Ẹ ní ìsinyìí, ẹni tí a ṣe náà ni pé a kà àwọn ìròyìn ojú ewé ìròyìn wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé lórí ìkànnì àlétò, gẹ́gẹ́ bí ìṣe wa.
gẹ́gẹ́ bí ìṣe wa.
Ṣùgbọ́n bó tiẹ̀ jẹ́ wípé kò wá lákòókò tí máa ń wá, a máa ṣe ni a ṣe ní tí àwọn eléèbó a máa pè ní special package.
Bẹ́ẹ̀, torí àrà ọ̀tọ̀ lè ní tẹ bá rí wa, ẹ rí i pé orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ Nàìjíríà tòótọ́.
Mọ́ bá wọwọ́ ẹ̀yìn wa gan yẹ kán ti rí pé
wọ́n ti mọ̀ rí pé àrà ọ̀tọ̀ lélẹ́yìí bá dé lónìí.
Wọ́n bá tún wo wájú wa, wọ́n mọ̀ rí flag Nàìjíríà tí ń mì lẹ́gbẹ̀ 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 lẹ́gbẹ̀. Torí náà, ǹjẹ́ ẹ ti gbọ́ lójú ewé ìròyìn wa, a ó máa kà sí yín létí lábala àkọ́kọ́. Lẹ́yìn náà ni a wá jẹ́ kí a ti ní ìròyìn kékeré kan tí a ti lọ kójọpọ̀ Tí a fi sétí gbọ́ yín.
fi sétí gbọ́ yín.
Àwọn èèyàn wa ti lọ kákàkiri nígbà bá wa padà dé.
Tí a bá wá padà dé ńkọ́? A wá mọ bá àwọn àlejò wa sọ̀rọ̀ tí wọ́n mọ bá wa yànnà náà Gbogbo bó ṣe jẹ́ àti bó ṣe lọ.
bí ó ti ń lọ. Bẹ́ẹ̀ náà láàfún ẹ̀yin aráalé náà láǹfààní láti pè wọlé Èyí tẹ́ bá fẹ́ bá wa dá sí mẹ́ àti bí orí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí ó ti bẹ̀rẹ̀ ìrìn àjò wa, gbogbo rẹ̀ náà ni ẹ máa bá wa ṣe.
Láǹfààní, bẹ́ẹ̀ ni, ẹ tún pè wá wọlé. Sí.
Ṣùgbọ́n kó tó di pé a ṣe yun, ọjà dódì kejì lọ́hùn náà, Ọjà tá a kó wá.
kejì lọ́hùn, bẹ́ẹ̀ ni. Ká lè tè lọ ta ní wìtìwìtì.
Àbí ẹ̀yin ò ní jẹ gbèsè?
Bẹ́ẹ̀ ni.
Àwa náà ò ní jẹ gbèsè. A kú ọdún òmìnira Nàìjíríà. Ẹja dódì kejì náà, à ń padà bọ̀.
Wá wò ó, ibùsọ̀ ọ̀ká ní ń sọ̀ká, ibùsọ̀ èrè ní ń ṣeré, ebi kì í pa gúnúgún dalẹ̀, dákun má fi ìyànjọ́ wa wò ó.
Má fi ìyàndán wa wò ó, ibùsọ̀ ọ̀ká ní ń sọ̀ká, ibùsọ̀ èrè ní ń ṣeré, ebi kì í pa gúnugún dalẹ̀, dákun má fi ìyàndán wa wò ó.
Ẹ̀bẹ̀ lábẹ́ yín olórí wa, ẹ bá wa túnlẹ̀ iṣẹ́ o, torí bọ́ dẹ̀dẹ̀ ọdún ara mi bí ìgbẹ́ nínú rí, mẹ̀kúnnù ń kígbe ó sì tún ṣe, odò ń gbá rere, aṣáájú ẹ má sùn lọ o, ẹ jí gìrì kẹ́ ẹ rorí. Èrò kò sọ fọ́ ọlọ́kàn kó tún ra mú.
Àràbà túnra mú o, odò ń gbá rèrè. Àràbà túnra mú o, odò ń gbá rèrè. Èrò kó sọ fọ́ ọlọ́kọ̀ kó túnra mú.
Ẹ káàbọ̀ padà. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ǹjẹ́ ẹ ti gbọ́ lójú ìwé ìròyìn? Òun náà ni ètò tó ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó dókè lọ́hùn, a sọ fún yín gbogbo bí àlàkalẹ̀ ètò wa yóò ṣe lọ lónìí. Àwọn ìwé ìròyìn wà níwájú wa tí a mọ̀ fi sí etí ìgbọ̀nyín, àbí ibo ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀tọ́.
Ní pápápá.
Ní pápápá.
Àdúrà nìkan kò lè wo orílẹ̀-èdè yìí sàn o, Archbishop Ibezim ló sọ bẹ́ẹ̀.
Àwọn ọlọ́pàá fi ọkùnrin kan tí kò níṣẹ́ lọ́wọ́ sátìmọ́lé látàrí pé ó gbé oògùn olóró, ó gbé jẹ o.
Ìṣàkù ṣe ìkìlọ̀ lórí lílo ohun ìjà láti fi yanjú aáwọ̀.
Lórí wíwọlé padà àwọn akẹ́kọ̀ọ́, ìjọba ìpínlẹ̀ Kwara ti kéde àsìkò àti ìgbà tí àwọn akẹ́kọ̀ọ́ wọlé padà sẹ́nu ẹ̀kọ́ wọn.
Ẹ wá gbọ́ mi dáadáa o, lórí àyájọ́ òmìnira èyí tá à ń ṣe lónìí, tá à ń ṣàjọyọ̀ rẹ̀ yìí, ọbabìnrin Elizabeth kí Nàìjíríà kú oríire òmìnira 60 ọdún.
Tọ́ Mákindé ó dá àwọn òṣìṣẹ́ LAUTECH tí ìjọba Ajímọ̀bí tó dá dúró, ó ti dá wọn padà sẹ́nu iṣẹ́.
A kò ní gba owó lọ́wọ́ aráàlú fún ohun èlò àyẹ̀wò COVID-19 tí a ṣẹ̀ṣẹ̀ ṣe. Èmi kọ́ mo fi léde o, àjọ NIMR ló sọ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́olúwa Adéṣakin tó jẹ́ òṣìṣẹ́ First Bank tẹ́lẹ̀ rí tó kó owó jẹ, òun ni wọ́n mọ̀ ti fi sí àtìmọ́lé ní ìlú Ìbàdàn.
Ọ̀rẹ́ lásán ni Halima Yusuf jẹ́ sí mi, kì í máa ṣàfẹ́sọ́nà mi. Ẹ wo, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ẹni tó sọ̀rọ̀ yìí, nígbà tá a bá mú ẹ̀kúnrẹ́rẹ́ wá, ẹ máa mọ̀.
Kò bójúmu o kí owó epo ní ilẹ̀ Nàìjíríà kó wá dínwó ju ti orílẹ̀-èdè Saudi Arabia lọ. Ńgbà bá padà dé, ẹ mọ ẹni tí ó sọ ọ̀rọ̀ yìí.
Ilé-ẹjọ́ wọ́gi lé ètò ìgbanisíṣẹ́ ọ̀gá ọlọ́pàá èyí tí wọ́n ṣe lọ́dún 2019. Nílé ẹjọ́ bá sọ wípé rárá, kò ṣeé ṣe, àá ṣàtúnṣe ẹ̀.
Lórí àyájọ́ ọdún òmìnira tá à ń ṣe lọ́wọ́, àwọn ọlọ́pàá gbẹ́sẹ̀ lé ìwọ́de àyájọ́ òmìnira tí wọ́n fẹ́ gùn lé lónìí.
Ìdìbò Ẹdó fi ìgbàgbọ́ múlẹ̀ lórí ìdìbò tí kò ní mọ̀gòmọ́gó tàbí báyóbáyó nínú. Ẹni tó sọ̀rọ̀ yìí, a ó fi léde láìpẹ́.
Tọ́ mo gbà pé ọ̀rọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ ti dákúrẹ́tẹ̀, bẹ́ẹ̀ sì ni ètò ààbò tí ò jágara. Mo mọ̀ yí pé ètò ààbò náà tún jágara lórílẹ̀-èdè yìí. Èmi kọ́ mo kúkú sọ bẹ́ẹ̀. Nígbà tá a bá mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá, ẹ mọ̀ mẹ́ni tó sọ ọ́.
Ẹ wo, ìròyìn pọ̀ lọ́wọ́ wa, ṣùgbọ́n ẹ̀yin ẹja adódì kejì náà.
Bẹ́ẹ̀ni.
Ńgbà bá padà dé, a máa tú láwẹ́láwẹ́.
Padà dé, Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Àwọn àmọ́ nà níbẹ̀ fúnra wa. Ẹ má yí kúrò mẹ́, ìkànnì alálùbáríkà yìí náà.
Bẹ́ẹ̀ni, Kaftan TV Yorùbá náà ni.
À ń padà bọ̀.
Ẹ̀yin ènìyàn wa olóríire nípínlẹ̀ Ondo, àsìkò ti tó báyìí o fún ètò ìdìbò gómìnà nípínlẹ̀ Ondo. Ẹ jẹ́ ká dìbò wa fẹ́ni tó wù wá. Ìdìbò ọ̀hún ló máa wáyé lọ́jọ́ Sátidé, ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 2020 yìí. Aago 8:30 àárọ̀ lètò ìdìbò máa bẹ̀rẹ̀, tó sì máa parí láago 2:30 ọ̀sán. Ṣùgbọ́n gbogbo ẹni tó tó bòódì tó wà lórí ìlà títí di aago 2:30 ọ̀sán ló máa láǹfààní láti dìbò. Àyẹ̀wò orúkọ nínú ìwé ìforúkọsílẹ̀ olùdìbò àti ìdìbò ló máa wáyé lẹ́ẹ̀kan náà. Ẹ rántí pé COVID-19 sì wà o. INEC sì ti dúró gbọ̀n láti rí wípé ànílùgbàdì àrùn yìí bá a ṣe ń dìbò. Nítorí náà, ẹnikẹ́ni tí kò bá lo ìbomúbonú rẹ̀ kò ní láǹfààní láti dé ojúkò ìdìbò. Ẹ fọwọ́ yín dáadáa níbi tí wọ́n gbé omi sí ní ojúkò ìdìbò. Ká sì rí pé a jìnnà sí ara wa ó kéré tán níwọ̀n ẹsẹ̀ bàtà 6. Ìbò rẹ ní agbára rẹ, dì í bó ti tọ́ bó ti yẹ. Iṣẹ́ pàtàkì wá látọ̀dọ̀ àjọ elétò ìdìbò ní Nàìjíríà, INEC. Máa rí i pé wọ́n ka ìbò rẹ fún ìfẹsẹ̀múlẹ̀ ìmúdúró ìjọba tiwantiwa.
Ẹ káàbọ̀ padà orí ìkànnì Kaftan TV Yorùbá náà ni. Akúkú sọ fún yín pé èní náà làyájọ́ ọdún òmìnira, 60 ọdún èyí tí Nàìjíríà ti gba òmìnira.
Òmìnira.
Òun náà ló jẹ́ àṣetò tòní ní èyí tá a pè ní àrà ọ̀tọ̀.
Lára ọ̀tọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́ labala tí a wà lọ́wọ́lọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Nígbà bá kúrò ní abala yìí náà ní àbọ̀ sí abala ibòmíì. Ìwé ìròyìn mà kúkú pọ̀ lọ́wọ́ wa.
Ó pọ̀.
Ìwé ìròyìn Punch wà níwájú mi.
Bẹ́ẹ̀, èmi náà ní Punch níwájú tèmi náà.
Ìwé ìròyìn Vanguard ò gbẹ́yìn.
Tribune náà wà ń bí.
Bẹ́ẹ̀ náà ni Daily Post náà ń ṣẹ́jú sí mi pé kàmí kàmí.
The Nation náà ó wà pẹ̀lú mi níbí.
Ó dáa, bàbá débi iṣẹ́ ṣíṣe mọ̀ là ń ṣe, torí adébi iṣẹ́ mọ̀ ṣe.
Wọ́n á gbà ọ́ lẹ́ni.
Àgbà ọ̀lẹ náà máa ń perú wọn. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Wípé kí ni o?
Àdúrà nìkan kò lè wo orílẹ̀-èdè yìí sàn, Archbishop Ibezim ló sọ bẹ́ẹ̀. Archbishop ẹkùn ìpínlẹ̀ Niger àti Bishop Akwa Diocese, Ẹni ọ̀wọ̀ Alexander Ibezim ti ṣàpèjúwe orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ń ṣe àìsàn tí ó ṣeé ṣe kí àdúrà má lè wòsàn. Ó sọ èyí di mímọ̀ lọ́jọ́rùú nínú ọ̀rọ̀ rẹ̀ láti sàmì àyájọ́ 60 ọdún tí Nàìjíríà gba òmìnira. Ó ní wàhálà tó ń bá orílẹ̀-èdè yìí jà ní pé àwọn ènìyàn ní ẹ̀sìn, ṣùgbọ́n wọn kò ní ìwà ọmọlúwàbí. Ó tẹ̀wájú, ó sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn adarí wa, ti ṣe Ọlọ́run àti pé àdúrà ẹlẹ́ṣẹ̀ kò lè wo orílẹ̀-èdè wa sàn. Ó sọ wípé irúfẹ́ àdúrà bẹ́ẹ̀ jẹ́ èèwọ̀ níwájú Ọlọ́run. Ìwé ìròyìn Punch ló ní ànànà rẹ̀ dáadáa fún wa níbi tí ọkùnrin yìí, ẹni tí ó jẹ́ ẹni ọ̀wọ́, sọ wípé àdúrà nìkan ò lè wo orílẹ̀-èdè yìí sàn o. Bẹ́yìn bá fẹ́ ka ìròyìn náà síwájú sí tàbí ẹ fẹ́ rí àrídájú rẹ̀, ẹ gbádùn ìwé ìròyìn Punch lọ, ẹ ó gba balance yín níbẹ̀.
Tọ́ ó ṣeun. Ẹ jẹ́ kémi náà mú eléyìí wá láti inú ìwé ìròyìn Punch bákan náà. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá fi ọkùnrin kan tí kò níṣẹ́ lọ́wọ́ sí àtìmọ́lé látàrí pé ó gbìyànjú láti gba ẹ̀mí ara rẹ̀ nípa pé ó gbé oògùn olóró jẹ. Ọkùnrin aláìníṣẹ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Solomon Okon ni àwọn ọlọ́pàá ti fi sí àtìmọ́lé fún odidi oṣù kan látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án o wípé ó gbé oògùn olóró jẹ. Ìròyìn tó fi yé wa ló sọ wípé ọmọ ọdún 21 ọ̀hún ló jẹ́ òṣìṣẹ́ ilé ìwòsàn Havana tó wà ní Sùúrùlérè ní ìlú Èkó. Ẹ̀yìn tó wá mú gbé oògùn olóró jẹ ni pé nígbà tó gba lẹ́tà ìdádúró lẹ́nu iṣẹ́ ló bá kúkú wò pé tọ́ kò mọ̀ sí nǹkan kan mọ́ o, àbí kò ń gbẹ̀mí ara rẹ̀. Òun ló bá ló gbìyànjú ló gbé oògùn olóró jẹ. Ẹ̀ tẹ́yìn bá wá fẹ́ kà síwájú, ẹ lọ nú ìwé ìròyìn Punch, ẹ bá pàdé ńbẹ̀, ẹ kẹ́ kà dáadáa lákàgbádùn.
Wọ́n bá ṣe ní láàánú.
Ó ṣe ní láàánú.
Orílẹ̀-èdè Nàìjíríà náà
nígbà tó rí pé tọ̀ ìwé ìdádúró rẹ̀ lẹ́nu iṣẹ́ bá kú pé kò sí nǹkan tó kù mọ́ láyé, kó kúkú fẹ́ kan gbẹ̀mí ara rẹ̀ ló kù.
Bẹ́ẹ̀ mi bá ń bẹ ìrètí.
Ìrètí wà, bẹ́ẹ̀ ni, ìrètí wà.
Ní tó kù, ní tó kàn kọ́ òun, tó kàn kọ́ òun. Nínú ìwé ìròyìn Punch náà ló wà níwájú mi níbí, níbi tí mo ti rí àkọlé tó kọ gbangba gbangba sí mi pé mú mi wá kàmíkàmí sétí gbogbo ènìyàn. Ìṣàkù ṣe ìkìlọ̀ lórí lílo ohun ìjà láti fi yanjú aáwọ̀. Gómìnà ìpínlẹ̀ Taraba, Darius Ishaku, ti ṣe ìkìlọ̀ lọ́jọ́rùú fún àwọn ọmọ ìpínlẹ̀ ọ̀hún lórí lílo àwọn ohun ìjagun gẹ́gẹ́ bí èròjà láti yanjú aáwọ̀ tó bẹ́ sílẹ̀. Ishaku ṣe ìkìlọ̀ yìí nígbà tí ó ń gba ìjọba àjọ tó ń rí sí aáwọ̀ tó wà láàrin agbègbè Somo àti Jólè ní ìjọba ìbílẹ̀ Láwùn ní ìpínlẹ̀ náà lóríta lónìí ọkọ̀ Olùsìnẹja. Gómìnà náà wá kábàámọ̀ pé ojútùú sí aáwọ̀ náà ti fi ọ̀pọ̀lọpọ̀ ìjọba kọjá lọ́pọ̀lọpọ̀. Ó ní ó wá fi dá àwọn ènìyàn ìpínlẹ̀ náà lójú pé ìjọba òun yóò ṣe gbogbo nǹkan o láti rí i pé òun wá ojútùú sí aáwọ̀ náà. Gómìnà náà tẹ̀wájú, ó dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ìgbìmọ̀ náà èyí tí adájọ́ Silas Haruna darí fún dídẹ́kun aáwọ̀ náà tó ti wà láti ọjọ́ pípẹ́. Bí ẹ bá fẹ́ ka ròyìn síwájú sí tàbí láti rí àrídájú rẹ̀, ìgbanú ìwé ìròyìn Punch lọ, ẹ ó bá pàdé níbẹ̀.
Tọ́ ẹ jẹ́ kémi wá sínú ìwé ìròyìn The Nation lápá tọ̀dọ̀ mi ń bí. Ìròyìn ayọ̀mọ́nì fún àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Kwara, níbi tí ìjọba ìpínlẹ̀ Kwara ti kéde pé kí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé kí wọ́n wọlé padà. Ìjọba ìpínlẹ̀ Kwara ló kéde ọjọ́ ìwọlé àwọn akẹ́kọ̀ọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ COVID-19. Ìjọba ìpínlẹ̀ Kwara ní kí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama wọlé padà lọ́jọ́ Ajé tó ń bọ̀. Ìjọba kéde pé àwọn ṣe ìgbésẹ̀ yìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìpàdé àti ìforíkorí lórí àti àwọn ọ̀nà tí àwọn lè gbà láti dẹ́kun àjàkálẹ̀ àrùn wọ̀nyí. Wọ́n wá ní pé ọjọ́ 5 oṣù kẹwàá òun ni kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n wọlé padà sẹ́nu ẹ̀kọ́ wọn. Wọ́n tún wá gbà wọ́n nímọ̀ràn pé bí wọ́n ṣe ń wọlé padà sẹ́nu ẹ̀kọ́ kí àwọn àti àwọn olùkọ́ wọn kí wọ́n tẹ̀lé ìlànà tí àjọ tó ń gbógun ti àrùn lórílẹ̀‐èdè wa, èyí ní NCDC, tí wọ́n là kalẹ̀ láti rí i pé àjàkálẹ̀ àrùn yìí kò tún tàn káàkiri mọ́. Tẹ́yìn bá fẹ́ kà á síwájú, ẹ lọ nú ìwé ìròyìn The Nation, ẹ bá pàdé ńbẹ̀ kẹ́ka alákàgbádùn.
Ó dáa, nínú ìròyìn tó mú àwọn náà ló gbé mi lọ sínú ìwé ìròyìn Daily Post lọ́wọ́ yìí lórí àyájọ́ òmìnira. Ọbabìnrin Elizabeth kí Nàìjíríà kú oríire òmìnira 60 ọdún. Ọba obìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì, ọbabìnrin Elizabeth kejì, tí ó ti kí Nàìjíríà kú oríire òmìnira 60 ọdún o. Ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì yìí, ọbabìnrin Elizabeth kejì, ti ránṣẹ́ ìkíni sí ààrẹ Muhammadu Buhari lórí àjọ̀dún òmìnira 60 ọdún tí Nàìjíríà ń ṣe lónìí, ọjọ́ 1 oṣù kẹwàá.
Iléeṣẹ́ Bìrìtìkó tó wà ní Nàìjíríà, ìyún British High Commission, ló gbé ìkíni oríire náà wá fún ààrẹ Buhari. Ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún ààrẹ Muhammadu Buhari ló fi ìkíni náà léde fún àwọn akọ̀ròyìn. Lára ohun tí ọbabìnrin Elizabeth sọ ni pé pẹ̀lú ayọ̀ àti inú dídùn ni òun fi kí Nàìjíríà kú oríire 60 ọdún lẹ́yìn òmìnira. Mo gbàdúrà ìlọsíwájú sí fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí náà ni ọbabìnrin yìí fi léde tí ó fi kí gbogbo wa, àtọkùnrin àtobìnrin Nàìjíríà, pé a kú oríire 60 ọdún tí a ti gba òmìnira. Bí ẹ bá fẹ́ kàròyìn síwájú sí, ẹ gbanú ìwé ìròyìn Daily Post lọ, ẹ ó bá pàdé níbẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ ọbabìnrin Bẹ́ẹ̀ ni.
Elizabeth. Wọ́n ti rántí
Wọ́n fi ọ̀rọ̀ dùnnú.
Wọ́n ti fìgbà kan jẹ́ adarí náà fún arí nígbà kan kó tó di pé a gbòmìnira.
Ká tó pa gbòmìnira ẹ̀hún náà lọ́wọ́ pé tọ̀, ẹ jẹ́ ká tún fi iṣẹ́ ìkíni ká fi ránṣẹ́ sùn. A dúpẹ́ púpọ̀. Ẹ jẹ́ kèmí sẹ́rí padà wá sínú ìwé ìròyìn Punch. Mákindé dá àwọn òṣìṣẹ́ LAUTECH tí ìjọba Ajímọ̀bí dá dúró lẹ́nu iṣẹ́, ó ti dá wọn padà sẹ́nu iṣẹ́ báyìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gba àwọn òṣìṣẹ́ fásitì LAUTECH ìlú Ògbómọ̀ṣọ́ 41 tí ìjọba Ajímọ̀bí tó dá dúró lẹ́nu iṣẹ́. Ìgbésẹ̀ yìí jẹ́ ọ̀kan lára àwọn ohun tó ṣẹlẹ̀ níbi ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́. Kọmíṣánná ètò ìròyìn, àṣà àti ìrìn àjò àgbáfẹ́ ní ìpínlẹ̀ náà, ìyún ní Ọ̀mọ̀wé Wàsíù Ọlátúnbọ̀sún, ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tí ó fi síta lórúkọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ìgbésẹ̀ yìí wà níbàámu pẹ̀lú ìpinnu gómìnà Mákindé láti mú ìgbáyégbádùn àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́kùnkúndùn. Ọ̀mọ̀wé Ọlátúnbọ̀sún ní àti inú oṣù karùn-ún ọdún 2020 tí àwọn akẹgbẹ́ wọn yòókù tí wọ́n dá dúró lẹ́nu iṣẹ́ ti padà sẹ́nu iṣẹ́, ibẹ̀ làwọn náà yóò ti bẹ̀rẹ̀ fún wọn, àti wípé gbogbo owó oṣù tí wọ́n jẹ wọ́n ni wọ́n tún san fún wọn. Gómìnà Ṣèyí Mákindé wá túnbọ̀ pàrọwà sí àwọn òṣìṣẹ́ yìí pé kí wọ́n túnbọ̀ mú iṣẹ́ wọn lọ́kùnkúndùn sí i. Tẹ́ bá fẹ́ kà síwájú, ẹ̀yẹn lọ sínú ìwé ìròyìn Punch, ẹ gbà pàdé ńbẹ̀.
Ó dá lórí ìròyìn tó mú àwọn náà ló gbé mi lọ sínú ìwé ìròyìn Vanguard lákòókò yìí, níbi tí èmi náà ti rí àkòrí tó ní a kò ní gba owó lọ́wọ́ aráàlú fún ohun èlò àyẹ̀wò COVID-19 tí a ṣẹ̀ṣẹ̀ ṣe. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o, àjọ NIMR ló fi léde bẹ́ẹ̀. Ó ní lẹ́sẹ̀, ó ní iléeṣẹ́ tó ń ṣe ìwádìí nípa ètò ìlera ní Nàìjíríà, Nigeria Institute of Medical Research, NIMR, ti kéde pé ọ̀fẹ́ ní ohun èlò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe yìí, èyí tó lágbára láti ṣàyẹ̀wò àrùn COVID-19 pẹ̀lú èsì rẹ̀ láàrin 40 ìṣẹ́jú. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, Dókítà Ìwàlókùn Bámidélé, ló ṣíṣọ lójú ọ̀rọ̀ náà. Ó ní iṣẹ́ takuntakun ni àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà ṣe kó tó di wípé ó ṣeé ṣe láti ṣàgbékalẹ̀ irinṣẹ́ ọ̀hún tí wọ́n pe orúkọ rẹ̀ ní SARS-CoV-2. Ó ní bó tilẹ̀ jẹ́ pé Ìwàlókùn ní òun kò tíì lè sọ ìgbà tí àwọn ọmọ Nàìjíríà yóò ní àǹfààní láti bẹ̀rẹ̀ sí ní lo ẹ̀rọ ọ̀hún fún àyẹ̀wò. Ó ní iṣẹ́ ń lọ lọ́wọ́ látàrí pé gbogbo ètò tó ní ṣe pẹ̀lú lílò rẹ̀. A ò ní gbowó lọ́wọ́ ẹnikẹ́ni o fún àyẹ̀wò COVID-19 pẹ̀lú irinṣẹ́ tuntun èyí tí a ṣẹ̀ṣẹ̀ ṣe. Èmi kọ́ mo fi léde, àwọn àjọ NIMR ló sọ bẹ́ẹ̀. Bí ẹ bá fẹ́ kàròyìn ọ̀hún síwájú sí, ẹ gbanú ìwé ìròyìn Vanguard lọ, ẹ ó bá pàdé níbẹ̀ gàdàgbà gàdàgbà.
Ẹ tọ̀, ẹ̀yin èèyàn wa, ìròyìn pọ̀ bìbà níwájú wa, ṣùgbọ́n nítorí àkókò a ò ní lè mú gbogbo ẹ̀ wá sí etí ìgbọ̀nyín. Gẹ́gẹ́ bá a yẹ sọ fún yín lẹ́ẹ̀kan, a ní ìròyìn ráńpẹ́ fún yín tí a fi léde kí ẹ̀yin náà wò ó bó ní bó láti bẹ̀rẹ̀ ìrìn àjò, kí ni nǹkan tó tẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́ bí bá a ṣe ń ṣe àyájọ́ ọdún òmìnira. Ẹ jẹ́ ká fi yín lẹ̀ kí ẹ gbọ́ ìròyìn ráńpẹ́ tí a ní fún yín. À ń padà bọ̀. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń ṣe àyájọ́ àjọ̀dún 60 ọdún tí a gba òmìnira, oríṣiríṣi ohun nǹkan ni a ti rí ní orílẹ̀-èdè yìí. Tí ẹ bá gbàgbé, ní nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn ní oríṣiríṣi ẹ̀yà ti ń jáde láti fi èròǹgbà wọn hàn láti gba òmìnira ara wọn. Àwọn èèyàn bíi IPOB lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí. Bákan náà ni olùdíje sí ipò ààrẹ níbi ètò ìdìbò tó wáyé ní ọdún tó kọjá, ìyún Ọmọyẹlé Sowore náà ń pè fún ṣíṣe àyípadà àti àtúntò orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Yorùbá náà ń pè fún ṣíṣe ìdásílẹ̀ Oòduà Republic Tí yóò fún àwọn ọmọ Yorùbá ní òmìnira. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọmọ Yorùbá jáde lọ́pọ̀ yanturu láti fẹ̀hónú hàn lórí ìdásílẹ̀ Oòduà Republic.
While 60 years is a very significant milestone in the life of any nation, today calls for sober reflection, especially by the Yoruba people of Southwest Nigeria, due to gross underdevelopment of the Southwest region, naked display of nepotism in employment, treatment, and appointments to federal offices and institutions, wanton kidnapping and killing, raping of women and girls by Islamic fundamentalists, and herdsmen invasion of our land, among other untoward treatment of our people. After critical reflection of the unfortunate situations aforementioned, the Yoruba of Southwest have reconsidered our continuous existence in Nigeria, a product of the 1914 amalgamation, which expired in 2014, as it was designed to last 100 years. Use all civil and peaceful means within international laws and norms to actualize an autonomy for Yoruba land. History is full with other nations which have achieved similar status without bloodshed. A recent example is Catalonia, an autonomous region of Spain. I repeat, we are determined to work with the government of Nigeria to actualize autonomy for Yoruba land without bloodshed. I repeat, without bloodshed.
Ṣùgbọ́n ṣe mí láàánú fún gbogbo ọmọ Yorùbá yìí pé a lè dúró lórí ọ̀rọ̀ tá a bá sọ. Sóko ẹrú la wà ní, sóko ẹrú la wà ní. Aláwa fẹ́ ṣe peaceful rally láti béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà. Kì í ṣe pé àsọpọ̀ afẹ́ jà, àsọpọ̀ afẹ́ dàlú, àsọpọ̀ afẹ́ gbàjọba, àsọpọ̀ afẹ́ dìtẹ̀ gbàjọba náà. Aláwa fẹ́ béèrè ẹ̀tọ́ wa. Wọ́n wá lọ kó ọlọ́pàá bíi mílíọ̀nù, wọ́n kó sójà, wọ́n kó gbogbo ẹ̀, wọ́n kó SSS sí gbogbo ọ̀nà ilé mi. Kí ló dé? Sẹ́mi nìkan lọ́mọ Nàìjíríà ni? Sẹ́mi nìkan lọ́mọ Yorùbá ni? Gbogbo àwọn táwa jẹ́ Yorùbá, àwa sá lọ. Àwọn tájọ sàdéhùn lẹ́nìí, gbogbo wa wá sá. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, ẹ wá lọ fi wá gbowó. Ẹ̀yin tẹ́ jẹ́ gbọ́n wa, ẹ lọ fi wá gbowó. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ ronú Yorùbá. Àti lọ́pọ̀ ẹrú náà, a ní ká jáde, gbogbo yín wá sá pamọ́, ẹnìkan kan wà lè jáde mọ́, ẹ wá sá lọ. Ṣùgbọ́n àwa prove pé ọmọ ọkọ là wa.
Ọmọ ọkọ la wa, bẹ́ẹ̀ ni.
Àmọ́ ohun tí wọ́n sọ pé ó jẹ́ ìdí ìwọ́de wọn ọ̀hún ni pé orílẹ̀-èdè Nàìjíríà pé ọmọ 60 ọdún, kí ni nǹkan tí orílẹ̀-èdè yìí lè tọ́ka sí gẹ́gẹ́ bí nǹkan àṣeyọrí? Ìbéèrè yìí ló ń jáwọ́ jásẹ̀ lọ́kàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni. Àsọpọ̀ afẹ́ dàlúrú, àsọpọ̀ afẹ́ dìtẹ̀gbàjọba náà, àsọpọ̀ afẹ́ pààyàn, aláfẹ́ jáde, afẹ́ ṣe ìwọ́de fẹ́rẹ́fẹ́ láti béèrè ẹ̀tọ́ wa lónìí. Tá a sọ pé òní ní iye Nàìjíríà pé 60 years, kí ni àṣeyọrí wa? Gbogbo àwọn Yorùbá wa sá lọ, àwa sá pamọ́. Gbogbo àwọn bàbá wa ń gbé, ẹ má jáde o, ẹ má jẹ́ wọn pa yẹn o, ẹ má jẹ́ wọn gbé o. Ah, ẹ̀yin bàbá yẹn, ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣéjà là ń jà mí báyìí? Gbogbo ẹ̀yin bàbá Yorùbá tẹ sá pamọ́, àtàwọn ẹ̀gbọ́n wa àtàwọn ìyá wa tẹ sá pamọ́.
Ẹ káàbọ̀ padà. Bí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń ṣí ẹ̀rọ móhùnmáwòrán yín, ẹ mà kúkú ṣìnà ibi tó dá ibi ayọ̀ náà lẹ já sí. Ìkànnì Kaftan TV Yorùbá ni ìkànnì tó ṣẹ̀ṣẹ̀ dé, ìkànnì alálùbáríkà níbi tí a ti máa ń fún yín tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó sì tún gbà wò bọ̀.
tó
Ìkànnì tó jẹ́ wípé níbẹ̀ gan-an lẹ́ẹ̀ ti máa ń gbọ́ ìròyìn ní yàjóyàjó, bó ṣe ń àwọn àjá balẹ̀ ìròyìn, ìròyìn tí ò ní bayóbayónú, tá à ní fojú ọwọ́ pé ẹ̀yìn ọwọ́ fún yín, níbi tá à ti ní fi dúdú pé funfun fún yín, bó ti rí gẹ́lẹ́ náà là á kúkú ń sọ fún yín ẹ lórí ìkànnì yìí náà ni. Abala tí ó lọ lẹ́ẹ̀kan náà ni a ti mú àwọn ìròyìn wa wá. Ẹ má bínú, àtọ̀rọ̀ gáfárà, torí àwọn ìròyìn ń pọ̀ lọ́wọ́ wa, ṣùgbọ́n àkókò tí kó wa ń papá mára. Èrèdí nínú tó fi jẹ́ pé asáré ṣe lálàáfíà bọ̀ ní pápá abala abẹ́hùn asáré ṣe bẹ́ẹ̀.
ní
Ní ìsinyìí a sọ fún yín kó tó di pé adódì kejì lẹ́ẹ̀kan pé à ń gbé kankan bọ̀, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó máa bá wa yànnàná ọ̀rọ̀ bí ó ti lọ gẹ́gẹ́ bí a ti ń ṣe àyájọ́ ọdún òmìnira lónìí. Ìkan náà ti wà pẹ̀lú wa, Wọ́n ní ẹnu onípọ̀n náà ni.
Oníkàn báyìí la ti ń gbọ́ pọ̀n.
Ẹnu ọlọ́fà náà la ti ń ṣe kíni?
La ti ń gbọ́ mi.
Pé mo ta.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ náà yóò dùn lẹ́nu wọn ju tèmi lọ. Èèyàn jàǹkànjàǹkàn náà ni wọ́n. Ẹ dákun, ẹ jẹ́ n ṣàfihàn wọn ní pápápá. Àlejò wa, ẹ sì bá wọn káwọn ará.
Ẹ bá káwọn ará lé.
Mo kí gbogbo ara lé, àkú àsìkò yìí, àsìkò ayẹyẹ orílẹ̀-èdè Nàìjíríà tó pé ọmọ 60 ọdún.
Bẹ́ẹ̀ni.
Mo rò pé tí a bá ní ènìyàn tó pé 60 ọdún lónìí, à á pè wọ́n ní senior citizen bí àwọn àṣà ilé ìbò ṣe ń sọ. Àgbà ni wọ́n jẹ́ láwùjọ. So àgbà la lè pe Nàìjíríà. Àgbà wo nínú orílẹ̀-èdè ní Nàìjíríà jẹ́? Máyọ̀wá Olúmúyìwá lórúkọ mi. Inú mi dùn láti wá sí orí ètò yìí lónìí.
Ẹ káàbọ̀.
Ẹ̀yin yẹn wá, àbẹ́ rí bí orúkọ náà ṣe dùn lẹ́nu wọn, ó dùn mọ̀rẹ̀mọ̀rẹ̀.
Máyọ̀wá
Olúmúyìwá.
Orúkọ náà ti dùnnú.
Bẹ́ẹ̀ni.
Inú wa dùn láti gbà yín lálejò, a sì dúpẹ́ pa pè yín pé
tẹ̀ jẹ́ wa.
Ní pápápá láì fi àkókò wa ṣòfò, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹni tí a bí lórílẹ̀-èdè yìí, tí a tọ́ lórílẹ̀-èdè yìí, tó sì dàgbà lórílẹ̀-èdè yìí, gẹ́gẹ́ bí ẹni tí ó gba iléèwé kọjá, tí gbogbo ìgbé ayé wọn náà wọ́n lò díẹ̀ lórílẹ̀-èdè yìí, ẹ mọ bí nǹkan orílẹ̀-èdè yìí ti rí, bí ọrọ̀ ajé rẹ̀ ti rí, ní ìtẹ̀sí mọ́ ìtàn díẹ̀ nípa orílẹ̀-èdè yìí. Ǹjẹ́ lónìí tí a wá ní à ń ṣe àyájọ́ tá a pọ̀ 60 ọdún pé orílẹ̀-èdè Nàìjíríà yìí pé ó pé 60 ọdún, kí ni ìgbéléwọ̀n yín gan? Ń bo lẹ lè gbé orílẹ̀-èdè Nàìjíríà sí lájọ àgbáyé láàárín àwọn ẹlẹgbẹ́ rẹ̀ lónìí tá à ń ṣe àyájọ́ 60 ọdún?
Orílẹ̀-èdè Nàìjíríà ti gbìyànjú púpọ̀ o, nítorí nígbà tí a bá wo iye àwọn orílẹ̀-èdè tó ti wà ní àgbáyé tí wọ́n dẹ̀ ti pé bí 60 ọdún tí Nàìjíríà ti pé yìí, tí wọ́n dẹ̀ ṣì wà papọ̀, Nàìjíríà jẹ́ ìkan gbòógì. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ni ò pé 40 ọdún tí wọ́n ti fọ́nká, tí wọ́n ò lè wà papọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè mọ́. So nípa ti Nàìjíríà tí a ti pé 60 ọdún, kò sí àní-àní nípa pé ọba adẹ́dà ó fi ìkẹ́ kẹ́ Nàìjíríà púpọ̀. Nítorí bẹ́ẹ̀, a ti ní ọ̀pọ̀lọpọ̀ ìfàsẹ́yìn o, a ti ní ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ o, ṣùgbọ́n ó dàbẹ̀ ní pé gbogbo ẹ̀ náà ni a ti ń borí ní gbogbo ìgbà. So Ọlọ́run ti so kẹwàá ní Nàìjíríà.
Àlejò wa, ó dà bẹ́ẹ̀ ni.
Ó dàbẹ̀ pé nìkan wà ní orí òpó yẹn.
Hello.
Ẹ mà kú dédé àsìkò yìí o. Ẹ pẹ̀lẹ́, ń bọ́ ẹ ti ń pè wá o. Ó dàbí pé ìpè wọn ojú òpó wọn ó ti.
Ó ti re bété. Ó rí bákan.
Èmi náà ti rí pé àwọn èèyàn ti ń pè
Tẹ́ bá tún láǹfààní àti pè wá wọlé padà, ẹ sì lè pè wá wọlé. Àlejò wa.
Ó, ẹ kú dédé àsìkò yìí o.
Ṣeun.
Láti Jẹ́bà ni o.
O ẹ dákun, kí lorúkọ yín àti
Ibo lẹ ti ń pè wá o?
Láti Jẹ́bà ni o.
O, ǹjẹ́ a lè mọ orúkọ yín?
Orúkọ mi ni Jimoh Jẹ́gẹ́dẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Mọ̀ ṣeun.
Ẹ ǹlẹ́ sà, ẹ kú ètò.
O.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín.
O, àmín.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe é, Ọlọ́run á máa wà pẹ̀lú yín o.
Àmín.
Àmín o.
À ń gbádùn yín o. Ẹ dákun, ẹ̀yin náà ẹ máa kàn sí wa nígboro nílùú Jẹ́bà o, ní Kwara State.
Ó dáa, ó dáa. Ẹ bá wa náà lẹ́nu, ẹ rí i pé àlejò wa wọ́n mẹ́nu mọ́rọ̀ kan nígbà tó di pé ẹ pè wọlé. Ẹ̀ ń tà ń béèrè náà ni wípé gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lónìí tí à ń ṣe àjọyọ̀ 60 ọdún, ǹjẹ́ kí lẹ̀yin náà lè rí sọ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà?
60 ọdún.
Ipò wo lẹ tiẹ̀ lè fi Nàìjíríà sí lágbàáyé? Ibo lẹ lè rí tò wọ́n sí? Kí la ti gbé ṣe? Kí la ti ṣe? Kí lẹ̀yin náà fẹ́ sọ pé ah, nítòótọ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ṣe báyìí, wọ́n ti ṣe gudugudu méje
àti yàyà mẹ́fà.
Ẹ ṣáàjà fi gbogbo ẹ̀ sí ọwọ́ Ọlọ́run. Ọlọ́run ọba ni ọba tí kò kí ń ṣe àṣìṣe. Torí wípé ohun tí mo kàn rí tó ṣe pàtàkì nílùú Nàìjíríà tó jẹ́ pàtàkì fún wa ò ju wípé nípa fóònù tá à ń rí lò, tá à ń ráyè bára wa sọ̀rọ̀. Kókó eléyìí tí mo rí nínú rẹ̀ nìyẹn tí Nàìjíríà ń pèsè látìgbà tí a ti gba òmìnira. Ohun tí mo lè tọ́ka sí tó dára nílùú Nàìjíríà nìyẹn.
Ẹ ṣe ntẹ́yìn rí mú.
Ó wà pẹ̀lú wa.
Ẹ ṣe, ẹ ṣe púpọ̀. Ẹ já tún gbẹ lòmíì láàyè kí wọ́n pè wọlé.
Bẹ́ẹ̀ ni, káwọn náà tún fún wa ní ojú táwọn fi wò ó.
Ẹ ṣé o, ẹ bá káwọn ará Jẹ́bà.
Tó, àlejò wa.
Àlejò wa, Àwọn ẹni tó pè wọlé ní.
Ó dà pé ẹlòmíì tún ti wà lójú òpó ọ̀hún.
Wọ́n ní wọ́n.
Hello.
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 Hello, ẹ máa
Ẹ kú dédé àkókò yìí o.
Ẹ mọ̀ kú iṣẹ́.
Ẹ dákun, ta ló ń pè wá, níbo lẹ tí ń bá wa sọ̀rọ̀ o?
Ó ẹ ṣe.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣeun o. Ta ló ń pè wá, ibo lẹ tí ń bá wa sọ̀rọ̀?
Látòṣogbo la ti bá yín sọ̀rọ̀.
O kí lorúkọ yín sá o?
Orúkọ tiwa ní Jídé Ògúnṣèyí.
Ẹ mà ṣe o, arákùnrin Jídé Ògúnsì láti ìlú Òṣogbo.
Àwọn ẹ tí nǹkan ní láti sọ fún yín ni wípé.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello, à ń gbọ́ yín o.
Bí akẹ́bá kúrò nídìí ẹ̀rọ yín.
Àní nǹkan tí mo fẹ́ sọ ni wípé ọwọ́ àwọn tó bá orí àwọn tí ó kó bá orílẹ̀-èdè wa jù, àwọn òyìnbó Britain ni. Àwọn òyìnbó Britain.
Lójú tẹ́yìn fi wò ó.
Lómìnira. Torí àwọn náà ni wọ́n pa wá pọ̀, wọ́n ṣèrú láàrin yẹn fún Nàìjíríà. Káwá gbà pé àwọn òyìnbó yẹn ṣe èrò, àwa gan fúnra wa, tó bá yẹ pé a ṣe dáadáa fúnra wa ni, àwa gan fúnra wa ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n pa àwa mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ tí ìwà wa àtèdè wa àti ìṣe wa ò bára mu, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Àti wípé àwọn tó tún wá ṣèjọba nígbà táwọn òyìnbó lọ tán, àwọn sọ́jà ò jẹ́ kí wọ́n rí ìjọba yẹn ṣe. Àwọn ló bà orílẹ̀-èdè jẹ́ tí ò jẹ́ kó nítumọ̀. Ìgbà tí wọ́n fún wa ní òmìnira, àwọn England, àwọn Britain, population wọn jẹ́ 60 million. Àwa Nàìjíríà a jẹ́ 62 million nígbà yẹn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn Britain lọ́wọ́lọ́wọ́ wọ́n sì jẹ́ 60 million wọn, wọ́n maintain wọn, wọn ò jẹ́ kí ọ bẹ́ẹ̀ bímọ kó pọ̀. Àwa Nàìjíríà ti wọ 200 million. Nítorí àwọn nǹkan tó kó bá wa ni mò ń sọ yẹn o. Agbára ò wá ká mọ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, nígbà tí ìjọba Ọbásanjọ́ débẹ̀, ó tún sọ owó àwọn National Assembly, ó sọ di bílíọ̀n mílíọ̀n mílíọ̀n lè tó kó bá wa tí ò yẹ kó rí bẹ́ẹ̀, ló jẹ́ kó dogun kó dọ̀ràn, ló jẹ́ kó máa fowó dìbò ní ìsìn. Gbogbo yẹn, àwọn nǹkan tó kó bá wa nìyẹn. Ọlọ́run sì tún bá wa ṣe. Goodluck Jonathan tó tún bọ́ bẹ́ẹ̀, tó tún jọ́mọ̀wé, wọ́n tún ṣe national conference nítorí ẹ kó tètè fọwọ́ sí ńgbà náà, ṣùgbọ́n torí ìfẹ́ tara rẹ̀, kò tètè fọwọ́ sí. Àwọn nǹkan tó kó bá wa, tó kó bá wa, tó kó bá wa lórílẹ̀‐èdè nìyẹn.
Ẹ ṣé bàbá, ẹ ṣé. A ti yọ̀ǹta níyọ a ti yọ̀ǹta níyọ ẹja.
Bẹ́ẹ̀ni, a ti yọ̀ǹta fẹ́ yọ bẹ́ẹ̀.
Àní ní láti jà mọ́.
Ẹ ṣé, arákùnrin Jídé láti ìlú Òṣogbo. Ẹ fún aláyè, ẹ jẹ́ ká tún fẹ́ lòmíì láàyè. Ẹ ṣé.
Bẹ́ẹ̀ni, a ti mú un ta fẹ́ a ti rí òkodoro ọ̀rọ̀ dìmú níbẹ̀.
A ti mú un ta fẹ́ mú.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣé.
Ẹ àlejò wa, Ẹ jẹ́ kí n gbé yín kúrò níbi ọ̀rọ̀ tá à ń sọ.
Ẹ bá a kára ìlú Òṣogbo.
Ẹ mẹ́nu bà á nígbà tí ẹ ń dáhùn ìbéèrè wa wípé lẹ́yìn 40 ọdún, ẹ rí àwọn ìpínlẹ̀ míì èyí tí wọ́n ti pín yẹlẹyẹlẹ. Nínú fọ́nrán tí a kàn rọra gbọ́ ní kékeré yìí, ẹ rí i pé a ní àwọn àjọ lájọ lájọ, àwọn náà ti bọ́ síta, wọ́n ti ní 60 ọdún la pé yìí o, kí ni nǹkan pàtó tí orílẹ̀-èdè Nàìjíríà lè tọ́ka sí? Wọ́n ti wá ń pè fún yíya káàkiri ìgbà láti rí àwọn tó ń pè fún Oòduà Republic. Kí ni ẹ̀yin ní sọ sílẹ̀, ojú òlẹ̀ tó tẹ̀ tún fi wo àárín ọ̀hún?
Ẹ kò sí bá a ṣe lè jọ wà. Yorùbá ní ahọ́n àtẹnu wọ́n ń jà. Kò sí bí a ṣe lè jọ wà tó jẹ́ pé kò ní sí ìjà, kò ní sí èdè èdè àìyedè.
Èdè àìyedè láàrin
Ṣùgbọ́n ohun tó ṣe ní láàánú ni pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà, láti ìgbà tí Nàìjíríà ti wà, ó ní dàbẹ́ ni pé ẹlẹ́yàmẹ̀yà kò lè kúrò, torí pé kí ni o, ẹni tí ó bá ṣe fún aráalé tiẹ̀, nígbà tí aráalé ẹlòmíì wà níbẹ̀ tó jẹ́ pé tí òun ṣe ara ibi tó ti wá, á dàbẹ́ ni pé ó fẹ́ràn ibi tó ara tiẹ̀ ju ti
Ara ilé ẹ̀ ju ti tiẹ̀ lọ.
Ju ibòmíì lọ.
àwọn ibòmíì lọ. So ó wá dàbẹ́ ni pé ohun kan tí wọ́n pè ní federal character nínú ìwé òfin wa kò ní fẹ́ẹ̀ nítumọ̀ mọ́, torí pé tá a bá wo iye àwọn ìgbanisíṣẹ́ tí ìjọba ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn tó jẹ́ ọ̀gá ọ̀gá lẹ́nu iṣẹ́ wọ̀nyẹn, ibi agbègbè tí wọ́n ti wá náà ti ń gbà àwọn èèyàn
Ẹ má bínú, àlejò wa, dàbẹ̀ pé ìpè kan tó wà lójú òpó yẹn.
Hello.
Ẹ kú dédé àsìkò yìí o. Ah, ìpè wọn ti tú re. Hello. Ẹ mà pẹ̀lẹ́, ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ dákun, ẹ bá wa sún kò lójú lẹ́gbẹ̀ẹ́ ẹ̀rọ móhùnmáwòrán yín ká lè gbọ́ra wa o.
Ká lè gbọ́ra wa yé dáadáa.
Nípa òmìnira.
Ẹ dákun, kí lorúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá?
Àdúgbò ẹ̀ka sọ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Ẹ̀ka sọ o.
O, ẹ ká sọ, kí lorúkọ yín?
Yín bọ́lẹ̀ tí ń pè wá o.
Mo ń pè láti Ilé-Ifẹ̀ ní Ọ̀ṣun State.
Ó dáa, kí lorúkọ yín?
Ayọ̀mídé lorúkọ mi.
Ẹ ṣé.
Ẹ ṣeun.
Ẹ bá wa lẹ́nu ẹ̀, ìbéèrè tí a sì ń tà ń tú lọ́wọ́ náà ni
Ṣe rí òmìnira tí orílẹ̀-èdè Nàìjíríà gbà lónìí. Ó dàbí ìgbà tí èèyàn bá dàgbà téèyàn. Orúkọ mi ní Ayọ̀mídé.
Bẹ́ẹ̀ni, ẹ̀ ń súnlẹ̀, ẹ̀ ń súnlẹ̀.
À ń gbọ́ yín. Ẹ Ah, ó dàbẹ̀ ń kojú òpó òun ò ṣe dáadáa.
Ìpè ọ̀hún rebete.
Ẹ dákun àlejò, ẹ bá tẹ̀wájú nínú.
Ẹ bá tẹ̀wájú.
So, ní pàtó.
Hello.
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 Hello, ẹ kú dédé àsìkò yìí o.
Kí lorúkọ àti ibi tí ẹ ti ń pè wá o?
Ẹ kú iṣẹ́ o.
O, kí lorúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá?
Láti Ògbómọ̀ṣọ́, ọmọọba Tẹ́wọ́gbọ́lá.
Láti ìlú Ọ̀yọ́, láti ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tẹ́ ẹ bá wa lẹ́nu ẹ̀ náà ni pé bí a ṣe ń ṣe àjọyọ̀ òmìnira pé 60 ọdún yìí, òun náà ni a rí i pé àwọn ọ̀rọ̀ bí ẹlẹ́yàmẹ̀yà kọ̀ọ̀kan fẹ́ máa wáyé nígbà tí àwọn ẹ̀yà Ìgbò kan tí wọ́n ń pera wọn ní IPOB sọ pé àwọn fẹ́ lọ.
60 ọdún.
Bẹ́ẹ̀ náà ni ẹ̀yà míì ní àwọn kan náà nílẹ̀ Yorùbá náà sọ wípé ó yẹ kí Yorùbá náà ò dá dúró. Ojú wo lẹ fi rí eléyìí àti pé kí ló ṣe akùfà rẹ̀?
Nǹkan ẹgbẹ́ wáyé. Làákàyè Ọlọ́run ní dàrú.
Àmín.
Àmín.
Ọlọ́run ọba iléeṣẹ́ yín kò sì ní jóná.
Àmín.
Àmín.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé èmi tí wọ́n máa ń sọ̀rọ̀ yìí, mo dàgbà ju òmìnira lọ. Ṣùgbọ́n tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn nǹkan tó lágbára jù láyé ni pé Nàìjíríà, ológun ló rúlu wa. Tá a bá wò dáadáa, àwọn títí rúlu wa bọ̀ látẹ̀yìn wá, àwọn alágbádá wọ́n fẹ́ mọ́ tì ju mẹ́ta lọ. Gbogbo àyókù ológun ni. Oyè èyí tó wà bẹ́ẹ̀ gangan, ológun ló náà, ìwọ ológun náà ní wù. Èrè wo la wá fẹ́ jẹ́ ń bí kí ológun ọmọ kọ̀ǹtró wa? Wọ́n kàn fi nǹkan bójú bójú kí lásán náà fi ń bò wá lójú. Ológun ni wọ́n ń dọ́gbọ́n tira wọ́n síbẹ̀ ni. Ó ti yé yín.
Bẹ́ẹ̀ni, ẹ̀ ń sọ.
Ìdímọ̀ lásán là ń lò lórílẹ̀‐èdè yìí, kò sì lè já lọ bí kò lè já lọ sí láti lọ síwájú rárá. Àgbà ológun bá kóra wọn kúrò ńbẹ̀ pátápátá lókù. Ẹ rí pé tí tó ń bọ̀, ẹ rí pé ológun ni wọ́n tó ti wájú.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣé àti yọ̀ǹta ayọ̀, ẹ jẹ́ ká tún fẹ́ lòmíì láàyè.
Láǹfààní.
Àlejò wa, ọ̀rọ̀ ni bàbá yìí nà níbẹ̀ yìí o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ó dàbí ẹni pé àwọn ológun ni wọ́n ń ṣèṣàkóso lọ́wọ́, pé bí wàtá wá ní ológun náà ló sì ń gbé agbádá wọ̀ tí wọ́n wà ń bẹ̀.
Wọ́n ń ṣèṣàkóso
Torí àti ẹ̀ ní ìbéèrè kan fún yín náà tẹ́lẹ̀ pé láti ìgbà tí a ti gba òmìnira yìí tí a ti ń bá a bọ̀ láàárín ìjọba ológun àti alágbádá, èwo gan la lè sọ wípé ó tiẹ̀ ṣe dáadáa jù tàbí tó rọ̀ wá lọ́rùn tó tiẹ̀ pé wá?
Ìjọba ológun ṣe dáadáa. Ká má tanra wa jẹ, torí pé kí ni o, ọ̀pọ̀lọpọ̀ ohun tó jẹ́ bíi àwọn nǹkan tá olóyìnbó ń pè ní excesses tí a ti rí ní ìjọba alágbádá, ìjọba ológun wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun tí kò fún Nàìjíríà ní àǹfààní o. Ṣùgbọ́n nípa wípé kí ìjọba kí ó ṣe ìfẹ́ ará ìlú, nígbà tí a rí ìjọba Babangida fún àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ lénìí tó jẹ́ oníṣègùn òyìnbó tí wọ́n ń gbowó gọbọi, láti inú ìjọba yẹn ni a ti rí àyípadà tó ṣẹlẹ̀ sí àwọn òṣìṣẹ́ wọ̀nyẹn. So lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó máa ń dàbẹ̀ ní pé àwa fúnra wa la kóra wa lẹ́rú ńgbà tá a bẹ̀rẹ̀ ìjọba alágbádá, torí ìwé òfin wa ó fàyè gba ọ̀pọ̀lọpọ̀ rẹ́kẹrẹ́kẹ́ àti ìjọba jòkó gbórí ẹ̀ wá kí n gbẹ́sẹ̀ sí ká ibi tá a bá tọ̀ sí ni ká tutọ́ sí, kò sẹ́ni tí ó mú wa. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó dàbẹ̀ ní pé àwa fúnra wa, láì jẹ́ wípé a padà lọ sínú ìwé òfin tá à ń lò tá a fi ń ṣèjọba ìdarí ara wa tá a pè ní ìjọba alágbádá, kí a yí ọ̀pọ̀lọpọ̀ ohun tó wà nínú ìwé òfin yẹn padà, tó fi ń pè ní constitutional review, èyí tí wọ́n ṣe níjó ní, tí a bá padà sínú ìwé òfin yẹn, torí ìwé òfin tí wọ́n gbé wa lé wa lọ́wọ́, ó dàbẹ̀ ni pé òun fún ara rẹ̀ gan ìgbèkùn la gbà fúnra wa. So tá a bá yí ọ̀pọ̀lọpọ̀ ohun tó wà nínú ìwé òfin yẹn padà, ìjọba alágbádá wa, a ò lè gbádùn rẹ̀ dọ́ba. So ibi tí ìṣòro wà gan nìyẹn. Kò sí bí àwọn ènìyàn wa tí wọ́n ń darí wa, àwọn olùṣàkóso tó ń darí wa, bí wọ́n ṣe ṣe olóòótọ́ tó, constitution tí à ń operate, tí olóyìnbó pè ní ìwé òfin tí ó mú ìjọba alágbádá tí ó mú wà ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó bá yẹ pé a yí padà, ká ṣe àtúpalẹ̀ rẹ̀,
ká ṣe
Àlejò wa, torí àkókò àbàtà wa ní kí a ká tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àárín àní kúrò bí Ẹ jẹ́ ká tún wo ìbéèrè lè ẹ rí i pé kó tó di pé a gba òmìnira àbí nígbà tá a gba òmìnira tán ní.
Yóò gbà wá lákòókò. Ó dàbí ẹni pẹ́ẹ́lí kan ti tún wà lójú òpó. Ẹ dákun.
Tọ́, hello.
Ẹ máa kú dédé àsìkò yìí o. Hello, hello, kí lorúkọ àti ibi tẹ́ ẹ ti ń pè wá o? Hello.
Hello.
O ẹ ti wà lójú òpó.
Hello, hello.
Kí lorúkọ àti ibi tẹ́ ẹ ti ń pè wá?
Ẹ bá wa sún kò níbi ẹ̀rọ móhùnmáwòrán yín o.
Orúkọ mi ni Abisago Ilémobáyọ̀.
Láti bo?
Hello, hello.
Ẹ kúrò nídìí ẹ̀rọ yín àbí kẹ́ yílẹ̀ pátápátá.
Ẹ kúrò nídìí ẹ̀rọ móhùnmáwòrán yín.
Ó dáa.
Tọ́ ẹ, láti bo lẹ̀ tí ń bá wa sọ̀rọ̀?
Orúkọ tèmi ni Abisago Ilémobáyọ̀.
Láti bo lẹ ti ń sọ̀rọ̀ o?
Láti ìlú Òkìtìpupa ní Ondo State.
Ẹ ṣé.
Ẹ ṣeun.
Ẹ ṣé láti ìpínlẹ̀ Ondo, láti ìlú Òkìtìpupa. Ọ̀gbẹ́ni Ilémobáyọ̀, ní tẹ́ ẹ bá wa lẹ́nu rẹ̀ náà tí à ń sọ náà ni pé àyájọ́ ọdún 60 ọdún òmìnira èyí tí orílẹ̀-èdè Nàìjíríà gbà, òun náà ni àtẹ̀mí àtẹ̀yìn tí gbogbo wa tá à ń dunnú lónìí.
òmìnira orílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ ni.
Ní tá a wá ń béèrè náà ni wípé tẹ́ bá wa lẹ́nu ẹ̀ náà ni pé bàbá kan sọ tán láìpẹ́ yìí pé ìjọba tó wà lóde yìí pé a kàn ń pè láwọn ìjọba alágbádá ni pé ṣùgbọ́n ológun náà ni, pé ó dìgbà tá a bá wá wá ẹni tí ò.
Pé ìjọba ológun náà sì là ń lò. Ẹ so nǹkan tá à ń try, nǹkan tá à ń gbìyànjú láti sọ ni pé èwo lẹ̀yin rí i pé ó dáa nínú ìṣèjọba alágbádá àti ti ológun, èwo ni ó fẹ́ rọ̀yàn lọ́rùn jù ní ojú wo lẹ̀yin fi wò ó?
Ẹ pẹ̀lẹ́ olóòtú, ẹ kú ètò.
Ó. À ń gbọ́ yín.
O.
Ó dà. Ẹ nǹkan inú lọ́wọ́lọ́wọ́ yìí sà. Hello sà.
À ń gbọ́ yín.
Ẹ̀ ń sùn lẹ̀.
Ẹ̀hẹ́n, lọ́wọ́lọ́wọ́ yìí, ó fẹ́ dàbí pé ìjọba ológun fẹ́ tún da ju talágbádá lọ. Torí ní Nàìjíríà yìí báyìí, àwọn ènìyàn ń sọ́fà gan. Hello.
À ń gbọ́, à ń gbọ́ yín.
Yín, ẹ̀ ń sọ.
Ẹ tẹ̀wájú.
Àwọn ènìyàn ń sọ́fà lọ́wọ́lọ́wọ́ yìí, ó dàbí pé ìjọba ológun tún da ju talágbádá lọ. And then ẹ̀bẹ̀ lèmi kàn fẹ́ bẹ̀ gbogbo àwọn ọmọ Nàìjíríà, kí àwọn ọmọ Nàìjíríà kó máa gbàdúrà, kó máa ṣépè fún àwọn aṣáájú wa mọ́. Ṣé ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, kó má tún ṣe ìpè ẹ olórí burúkú ní kinní kan kinní kan ṣe, àwa náà padà ló ń pa lára. Ẹ jẹ́ kó máa gbàdúrà sí Ọlọ́run, ẹ jẹ́ ká sunkún sọ́lọ́run lọ́rùn, kọ́lọ́run kó bá wa dáhùn sí ọ̀rọ̀ wa, torí ìrìn àjò yìí báyìí, ó dàbí pé ó fẹ́ kọjá ọgbọ́n ènìyàn. Ẹ ti ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Ẹ̀ ń sọ.
Ẹ̀hẹ́n, tẹ́ bá wo ní ayé Ọbásanjọ́, tẹ́ bá wo ayé bàbá wa Babangida, ó dàbí pé gbogbo nǹkan tẹ̀tún fẹ́ẹ́ dẹrùn ju gbogbo nǹkan tá à ń rí i lọ nísìn. Àwa mọ nǹkan tá a lè ṣe tiwa ni pé kò ń ṣe pé ká máa ṣèpè fáwọn olórí àbí pé olórí ò ṣe dá àbí kíní kan, ká tá máa bẹ Ọlọ́run, ìyẹn ni kókó. Tẹ́ bá wo ìpínlẹ̀ Ondo nísìn, tẹ́ bá wo gbogbo jágajàgan tó ń lọ, wọ́n fẹ́ dìbò, wọ́n fẹ́ ṣe léyìí, ọ̀pọ̀lọpọ̀ ìfọkànbalẹ̀ àwọn ní ìfọkànbalẹ̀ mọ́, nítorí on the 10 nísìn wọ́n máa dìbò. Ẹ ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, wọ́n máa dìbò. So gbọ́ mi sí omi ò tó nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ ló ti gbọ́kàn lé náà. So tí àwọn ọmọ Nàìjíríà, tí gbogbo àtà máa bẹ Ọlọ́run, tí Ọlọ́run kò ṣàánú wa, àwọn èèyàn tó máa láàánú, tó máa débẹ̀, tó máa tún Nàìjíríà yìí ṣe, tó kọ́lọ́run kó bá wa gbé wọn sípò yìí, torí kì í ṣe pé ká kàn sọ pé Yorùbá ń lọ, Ìgbò ń lọ. Tí Yorùbá bá lọ, Olórí wa.
Ẹ ṣé.
Ọ̀gbẹ́ni Báyọ̀.
Ẹ ṣe, àkókò tí ń kó wa ń papá mára.
Bẹ́ẹ̀ni,
A ti yọ ta fẹ́, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, a ti fa ta fẹ́ fàyọ.
Wọ́n ní ká máa gbàdúrà fáwọn olórí.
Fáwọn olórí wa pé ká mọ́ ẹ mọ́ ṣépè fáwọn olórí mọ́.
Àlejò wa.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bá a lọ, kí kó tó di pé a fi àdàgbà ètò tòní rọ̀ síbì kan, mo sọ fún yín pé ní ọdún díẹ̀ sẹ́yìn, ní ọdún 1993, a ṣe ètò ìdìbò tí gbogbo ayé tẹ́wọ́ gbà, tí a mọ̀ sí June 12, gẹ́gẹ́ bí ètò ìdìbò tó yanrantí jùlọ. Kí la lè sọ pé ó ṣẹlẹ̀ tí gbogbo nǹkan tó fi wá dojúrú nínú ètò ìdìbò táwa ń ṣe ní lákòókò yìí? Kí la lè ní pé ó ṣẹlẹ̀?
Ní ọdún 1993, ológun ò fẹ́ gbéjọba lẹ̀. So torí pé wọn ò fẹ́ gbéjọba lẹ̀ ló ṣe dàbẹ́ ní pé Moshood Kashimawo Abiola tí ó wọlé, wọ́n da ojú gbogbo ẹ̀rú nígbà tí a ti rí pé ẹni yìí ó tiẹ̀ ti wọlé, gbogbo aráàlú ti tẹ́wọ́ gbà, wọ́n dìbò yàn nílé lóko. Ṣùgbọ́n nígbà tí wọ́n rí pé ó dàbẹ̀ ní pé ìjọba yìí àti ní fẹ́ yọ̀ǹda ẹ̀, wọ́n wá dájú gbogbo ẹ̀rú. Ó wá dàbẹ̀ ní pé ohun tí ó ṣẹlẹ̀ nígbà yẹn kò wá lè ṣẹlẹ̀ mọ́, torí pé ìjọba alágbádá tí a wá gbà ń sìn, bí ìkan lára àwọn tó pè ṣáájú ṣe sọ pé àwọn ológun náà ló ṣì ń darí wa. Ìjọba alágbádá tá a wá gbà ń sìn, ó wá dàbẹ̀ ní pé a fi gílọ́ọ̀fù tí wọ́n fi ń wọwọ́ fún ènìyàn pé kí ó máa fi jẹ̀bà. Ẹ jọ̀ọ́, báwo ni ẹ̀bà yẹn ṣe fẹ́ ṣe kí ni o, bó ṣe fẹ́ lọ lẹ́nu ẹ̀, báwo ló ṣe fẹ́ mọ̀ pé òun jẹun? Kò lè gbádùn ẹ̀, torí pé kí ni o, àtọwọ́dá la fi ìjọba ológun tá à ń ṣe báyìí, àtọwọ́dá la fi ṣe. Nígbà tí àwọn ènìyàn bá dìbò tí a lè fún ní ìdájú wípé ìbò tó di o Ó wà lára èyí tí wọ́n kà, tí a lè sọ pé òkè o, nínú ìbò yìí o, èèyàn báyìí báyìí ló wọlé o, bẹ́ẹ̀ dẹ̀ lórí, kì í ṣe pé bóyá a gbé ẹ̀bí fáláre.
ìbò rẹ̀ ó wà lára èyí tí wọ́n kà.
So gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìjọba èyí tí a wà yìí tó jẹ́ alágbádá tí a kóra wá sí, kò fi bẹ́ẹ̀ wúni lórí. Ẹnìyẹn sọ lẹ́ẹ̀kan, ó ní gbogbo àwọn tó ti ń ṣèjọba wa náà, bí ìgbà tó sọ pé àwọn tí ó fi wọ́n síbẹ̀ ológun náà ni, àbí ológun fúnra ẹ̀ náà ló tún padà wá ṣe ìjọba alágbádá.
Àlejò.
Àwa ní ká fi yín lẹ̀, ẹ ní dákẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni.
Àti pé yóò tiẹ̀ wò wá lọ́la, ẹ ti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá nínú ilé, á fún yín láàyè lé aago 11 ọ̀la, ẹ pàdé wa lórí ètò wa Ǹjẹ́ ẹ ti gbọ́ lójú ewé ìròyìn wa. Àwọn ìbéèrè pọ̀ níbí tí ó wù wá kí ẹ bá wa dá sí, ṣùgbọ́n lọ́la dáadáa lágbára Ọlọ́run, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, lọ́la láago 11 ojú ewé ìròyìn Ǹjẹ́ ẹ ti gbọ́, ẹ bá wa pàdé ńbẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò Lórí Pápá, nígbò bá di bíi aago 1 ọ̀sán lọ́la náà, pẹ̀lú ògo Ọlọ́run, a ó wà lórí ìkànnì yìí, ẹ ó sì lórí ọ̀fẹ́ láti pè wọlé àti láti bá wa sọ̀rọ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ pè wá wọlé láti ìpínlẹ̀ Kwara ní Jẹ́bà lọ́hùn, ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú ìpínlẹ̀ Oǹdó, gbogbo yín àtàwọn ẹ̀yin tẹ́ gbìyànjú láti pè wọlé tí ìpè yín ò Ẹ má bínú, bí ò bá kàn yín lónìí, Kàn yín náà lọ́la.
ló ń kọlura wọn. yóò kàn yín lọ́la.
Àlejò wa tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látẹ̀kan, ọ̀gbẹ́ni Oyin Máyọ̀wá Olúmúyìwá, ó jẹ́ ìkankan ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì ti bá wa yànnàná ọ̀rọ̀ tí ó pọ̀ díẹ̀. A dúpẹ́ pé a pè
A lérò pé tá a bá tún pè yín lọ́jọ́ míì, ẹ jẹ́ wa.
Ẹ lágbára Ọlọ́run, kí Ọlọ́run kó lọ́ra ẹ̀mí wa.
Àmín, àmín, àmín. Ẹ bá a dákun, ẹ bá a dágbére fáwọn aráalé.
Gbogbo ara lé, bí a ṣe sọ síwájú, ẹ jẹ́ kí a fi ọkàn wa lérò wípé Nàìjíríà ó sì máa dáa jù báyìí lọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ohun tí a bá ń dojúkọ nínú gbogbo ẹ̀, á borí o. Ire o.
Ẹ ṣe. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní àá borí, àá borí dandan náà ni. Àdúrà tí a máa gbànú ká sì nírú ọkàn bẹ́ẹ̀ pé àá borí gbogbo ohun tó lè wù kí ó máa dojúkọ wá. Ó wù wá ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀nà fún yín náà ni ò jẹ́.
òun fa
A dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ti ń pè wá wọlé látọ̀dọ̀ ẹnì kejì mi bí ó sì dákun dágbére náà fara lé.
Orúkọ tèmi náà ò tí ì yí padà, Olúṣọlá Aliu lèmi ń jẹ́. Wọ́n ti gbà wá nímọ̀ràn pé ẹ mọ̀ jẹ́ ká mọ̀ ṣépè fún àwọn adarí wa mọ́. Èyí tẹ́ fi mọ̀ ṣépè fáwọn adarí, ẹ tún mọ̀ fàdúrà ràn wọ́n lọ́wọ́ kí wọ́n lè tọ́ wa sọ́nà síbi tó tọ́ àti síbi tó yẹ. Gẹ́gẹ́ bí nǹkan tí àlejò wa sọ pé a sì padà borí, dandan ni a padà borí lórílẹ̀‐èdè yìí. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ò yí padà, Olúṣọlá Aliu lèmi jẹ́, káfíńrè pàdé lọ́la o.
Ẹ ṣe púpọ̀ oníyanṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́, gbogbo yín náà pátá ni a kí. Ẹ rí i pé ńgbà tá a bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, orin tá a kọ fún yín náà ni pé ẹ Nàìjíríà pé ti gbogbo wa ni, kò síbì míì tí a lè lọ. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni mí, mo sì gbọ́ nígbàgbọ́ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn náà tẹ́ wà lọ́ọ̀kan. Àdúrà wa sì ni pé kí Ọlọ́run kó bá wa dá sí, kí ó bá wa fi bu òróró ìtura sí gbogbo ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Ẹ lórí ìkànnì yìí lọ́la pẹ̀lú ògo Ọlọ́run láago 11, gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú, ǹjẹ́ ẹ ti gbọ́ lójú ewé ìròyìn wa, a ó máa bá yín pàdé níbẹ̀, a ó máa ṣe láwẹ́láwẹ́ fún yín. Orúkọ mi ò yí padà, Ben Olúwakínyẹyẹ lórúkọ tèmi ń jẹ́. Ẹ gbé ìpolówó ọjà yín wá, ẹ jẹ́ á bá yín polówó ẹ̀. Ẹ ti ń wo nọ́mbà náà tó ń lọ lójú mọ́ọ̀mọ́wòrán yín, ẹ pè.
Ìpolówó ọjà.
Òun làgùn mú owó. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa, wọ́n tọ́ yín sọ́nà ọ̀nà tí a gbà tí ẹ fi di
pé. Tá bá sì rá àwọn tí ó tún fẹ́ so nígbọ̀wọ́ ètò yìí, àyè sì wà fún yín. Nọ́mbà tó ń kọjá lójú móhùnmáwòrán yìí, òun náà ní kẹ́ ẹ pè.
Ó dáa, ní pápápá àṣelálà fi bọ̀nù torí wọ́n ti ń pè wá nílé agbára pápápá. Àkókò tí a mú ó ti tó, bẹ́ẹ̀ bá ti ṣe onígbọ̀wọ́ àfẹ́ lójú sí jò báwọn lọ. Ẹ akí gbogbo aráalé, orin tá a fi bẹ̀rẹ̀ náà òun náà láì parí ẹ̀ pé a kú àjọ̀dún ọdún òmìnira Nàìjíríà yìí tí gbogbo wa ní,
kò mọ́
gbọ́dọ̀ bàjẹ́, torí kò sí ibòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé. Ire o.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.